Oògùn làwọn eléyìí fi bá ìyá arúgbó sọ̀rọ̀ tí wọ́n fi gbowó ńlá lọ́wọ́ rẹ̀. Màmá àgbàlagbà ẹni ọdún 64 kan ló sáré wọ báǹkì rẹ̀ lọ lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 18 oṣù kọkànlá. Bí màmá náà ṣe ń gbọ̀n ló ń làágùn lákọlákọ, bẹ́ẹ̀ lohùn rẹ̀ sì ń gbọ̀n pẹ̀lú. Tààrà ni wọ́n lọ lọ sọ́dọ̀ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ báǹkì tó wà lórí káńtà tó ń gbowó wọlé tàbí sanwó jáde tí wọ́n ń pè ní káṣíà. Màmá náà na ìwé sọ̀wédowó ọwọ́ rẹ̀ sí i, ó lóun fẹ́ẹ́ gba 600,000 náírà jáde nínú owó tó wà lákàǹtì òun ní kíákíá. Àṣé màmá yìí ti kó sọ́wọ́ àwọn gbájú-ẹ̀ kan ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó sọ̀rọ̀ yìí di mímọ́ fàkéde àgbáyé sọ pé ní nǹkan bíi aago 4 ku ìṣẹ́jú 10 ọjọ́ náà níṣẹ̀lẹ̀ yìí wáyé. Ó ní báǹkì ti fẹ́ẹ́ tilẹ̀kùn, ṣùgbọ́n níṣẹ́ ni màmá yìí ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò pé kí wọ́n jẹ́ kóun wọlé. Ó ní ìṣòro pàjáwìrì kan ló dé bá òun tóun fi nílò owó náà, àti pé nǹkan aburú lè ṣẹlẹ̀ sóun tóun kò bá rówó náà gbà. Ó ní kí wọ́n ṣàánú òun ni wọ́n bá ṣílẹ̀kùn fún un. Wọ́n ní káṣíà tó fẹ́ẹ́ sanwó fún màmá tí wọ́n forúkọ bò láṣìírí yìí ló fura pé àfàìmọ̀ ni màmá náà kò ti lu kúdẹ kan, torí bí màmá àgbàlagbà ọ̀hún ṣe ń ṣe jọ̀nìjọ̀nì tára ẹ̀ kò balẹ̀ rárá ló mú kíyẹn pe àwọn ọ̀gá rẹ̀ ní báǹkì tí wọn kò dárúkọ ọ̀hún jáde sí i. Wọ́n béèrè pé kí ni màmá náà fẹ́ẹ́ fowó rẹpẹtẹ bẹ́ẹ̀ ṣe tó mumú láyà ẹ̀ tó bẹ́ẹ̀. Kò sọ ọ́. Ó ní wọ́n ti lóun kò gbọ́dọ̀ sọ ọ́, kí wọ́n má jẹ́ kóun sọ̀rọ̀ o, torí wọ́n ti ní tóun bá fi lè la ẹnu orí òun sọ fẹ́dàá alààyè kan pẹ́rẹ́, ẹsẹ̀kẹsẹ̀ lòun máa kú. Wọ́n tún bi í pé àwọn wo ló sọ bẹ́ẹ̀ fún un, ibẹ̀ sì láṣìírí ti tú. Ó lóun ò mọ̀ wọ́n rí, òun ò sì bá wọn pàdé rí, àfi bí wọ́n ṣe pe òun lórí aago lọ́jọ́ náà. Wọ́n ní kóun lọ́ọ́ máa kó owó inú àkáǹtì òun wá wéréwéré torí ọjọ́ ikú òun ti pé, tóun bá sì fẹ́ kó yẹ, àfi kóun sanwó ńlá tí àwọn ń béèrè. Ó lóun ò mọ ohun tí wọ́n fi bá òun sọ̀rọ̀ o, òun ò tiẹ̀ mọ nǹkan tóun ṣe mọ́. Ó tún jẹ́wọ́ pé wọ́n ti gba 90,000 náírà lọ́wọ́ òun, ìyẹn owó tó wà lọ́wọ́ òun lásìkò tí wọ́n fi bá òun sọ̀rọ̀. Ó sì fi kún un pé àwọn ọ̀dájú apamọ́lẹ́kúnjayé oníjìbìtì ọ̀hún wà níta báǹkì náà níbi tí wọ́n ti ń dúró de owó tóun fẹ́ẹ́ gbà, èyí lòun fi sáré wọlé. Ṣá wọ́n fi màmá yìí lára balẹ̀, wọ́n sì tẹ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Ògùdù nípínlẹ̀ Èkó láago. Kíá sì ni wọ́n ti fi àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sọ́wọ́. Ọwọ́ bá méjì nínú àwọn gbájú-ẹ̀ mẹ́ta náà, Ọ̀sàdébẹ̀ Aigbe, ẹni ọdún 35, àti Uche Awaize, ẹni ọdún 55, nígbà tí ẹnì kẹta wọn ráàyè sá lọ. Hundeyin ní àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí, wọ́n sì ti ń tọpasẹ̀ àfúrásì tó sá lọ ọ̀hún àtàwọn yòókù tí wọ́n jọ ń lu jìbìtì kiri. Ó ní wọn ò ní pẹ́ẹ́ máa káwọ́ pọ̀nyìn rojọ́.